الله وحياتكم.
الله ورحمه.
لخدمة الدين والإنسانية.
دام الله حياة شيخ.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Mo wá kí gbogbo jàmá láàrin ìṣẹ́jú 2. Alukuran ní yakhluqullahu ma yasha wa yakhtar ma kana lahumul khiyara. Bó ṣe wù Ọlọ́run ní dá ènìyàn. Ọlọ́run dá àwọn kan, kékeré ni wọ́n á ti kúrò láyé. Ọlọ́run dá àwọn kan, wọ́n á dàgbà láyé.
Allah.
Pé èèyàn dàgbà láyé kò sọ pé ó rí dáadáa sí láyé. Bàbá kú bàbá yèyé, àkàndá èèyàn lọ́lọ́run ṣe yín.
Bẹ́ẹ̀ni.
Nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá àti ìrírú yín.
Kábíyèsí o.
Ìyàwó ẹyọ kan lọ́ba kan tó náà ló kọ tó wà lábẹ́ yín. Ìyàwó ẹyọ kan lọ́fẹ̀tì. Ìyàwó ẹyọ kan ọ̀fẹ̀tì. Ìyàwó ẹyọ kan ọ̀fẹ̀tì. Ẹ wá wá dúró tí ń bẹ lára kú bàbá yèyé lọ́tún lọ́sì. Wọ́n sì rí gbogbo ẹ̀ control. Agbára tẹ́ ń lò tẹ́ fi ń control wọn náà, Ọlọ́run ní gbà.
Àmín.
At the age of 80, tóbìnrin bá ń sọ fún yàn pé ẹrù mi, ẹ má lé mi kó ń di ẹrù mi, kì í sowó o, kì í ṣe lé o. Kábíyèsí, ẹrù àwọn ayaba tí ń bẹ lọ́dọ̀ yín, Ọlọ́run ní gbà nǹkan náà sọ̀rọ̀.
Àmín.
Ẹ lu ẹrù náà pẹ́.
Àmín.
Ọlọ́run ó sì jẹ́nu àwọn ìyá mi ó dùn sẹ́rù náà pẹ́.
Àmín.
Bàbá mi kú bàbá yìí, bọ́lọ̀ ń bá wá ṣe yàn báyìí, mo kí gbogbo àwọn bàbá mi Ọ̀yọ́ Mèsì, ẹ̀mí yóò bọ̀. Mi mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ni ẹ jókòó sí ni. Bọ́lọ̀ ń bá ṣe yàn báyìí, àfi kẹ́dà ó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n bi ànábì wa Muhammad léèrè.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní rí ànábì, kí lọ́lọ́run dá tó lágbára jù? Ànábì ní àpáta ni. Àpáta lágbára nu gbogbo tó lọ́n dá. Kí ló lágbára tó jà àpáta lọ? Àwọn Yẹhudi ni wá dán ànábì wò. Wọ́n rò pé question tí ò ní lè dáhùn. 19 làwọn question yẹn, ọ̀kan nínú ẹ̀ lélẹ́yìí. Kí lọ́lọ́run dá tó stronger than àpáta?
Máa tó ń sọ̀rọ̀ nígbà tó ti ń yà.
Ànábì ní irin lágbára jà àpáta lọ. Bó ṣe lè wù kí ni ọ kí àpáta ó lágbára tó, irin ní ọ̀fọ̀. Bọ́ǹbù tí a fi ń fọ́ àpáta, irin náà ni. Wọ́n ní rí ànábì, ọ̀dà kí ló lágbára jù ní lọ? Ànábì ní iná ni. Iná ní rọni lágbẹ̀dẹ. Ìyá mi ọlọ́kọ, ẹ má bínú. Bí ẹ bá dágbẹ̀dẹ, yóò rí i pé iná ní rọ irin. Ìyá mi ọlọ́kọ, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní rí ànábì, kí ló lágbára jù náà lọ? Ànábì lómi ní kóró náà. Wọ́n ní rí ànábì, kí ló lágbára jù mí lọ? Ànábì látẹ̀gùn ni. Kò sí tó wúwo tátẹ́gùn ò lè gbé. Omi tí ń bẹ lókè sánmà, tí gbogbo ẹ̀ bá já wálẹ̀ tí ò sómi lókè mọ́, lẹ́yìn kìlómítà 18 lẹ̀dá ò tó lúwẹ̀ẹ́ bọ́ sókè. Bó ṣe pọ̀ tó lókè, atẹ́gùn ló gbé dúró.
Allahu Akbar.
Ayé tá ń bẹ ń bẹ, atẹ́gùn ló gbé dúró. Àwọn ènìyàn tá ń bẹ nú ayé, atẹ́gùn ló gbé wa dúró. Gravity ti mú wa dúró, atẹ́gùn ni. Atẹ́gùn lágbára ó jò mí lọ.
Allah.
Wọ́n ní rí ànábì, kí ló lágbára tó ju atẹ́gùn lọ? Ànábì lọ́mọ Adam. Ọmọ Ádámù lọ́lọ́run rọ atẹ́gùn fún. Ènìyàn rìn nú atẹ́gùn, wọ́n rìn lábẹ́ ilẹ̀. Ènìyàn rọ atẹ́gùn sẹ́sẹ̀ mọ́tò, ó ń gbé wọn rìn. Ènìyàn ń command atẹ́gùn, wọ́n ń bá yẹn sọ̀rọ̀ láti Amẹ́ríkà síbi immediately. Kò sí ẹ̀dá tọ́lọ̀ tó ṣerú ẹ̀ fún.
Allah.
Wọ́n ní kí ló wá lágbára ju atẹ́gùn lọ? Ànábì lọ́mọ Ádámù ni. Ọ̀dà kí ló lágbára jọmọ Ádámù lọ? Ànábì ní ikú ó lágbára jọmọ Ádámù lọ.
Allah.
Wọ́n wá nírí ànábì, kí ló wá lágbára jù kú lọ? Ànábì ní alfitna asadu min alqatl. Kọ́lọ̀ ń gbé fọ́tò ìbànújẹ́ síwájú èèyàn báyìí. Ah! Ànábì ló burú ju ikú lọ.
Allah.
Bàbá mi kú bàbá yìí, Ọlọ́run ò ní gbé fọ́tò ìbànújẹ́ síwájú yín.
Amina.
Gbogbo ntí mú àgbàlagbà wọ kòtò ní gìrìgìrì kò ní mọ̀nà ọ̀dọ̀ yín.
Àmín.
Bàbá mi kú bàbá yìí, nínú gbogbo ọba, gbogbo ntí ń jẹ́ kingdom ní Nàìjíríà, kò sí lè tó ní fọkànbalẹ̀ dìbì Ọlọ́run gbé yín sí.
Allah.
Gbogbo ntí ń jẹ́ ètò ìjọba lábẹ́ àwọn ọba ní Nàìjíríà, kò sí lè tó léètò bíi ti kú bàbá yìí.
Allah.
Gbogbo ntí ń jẹ́ àṣà ní Nàìjíríà, kò sí lè tí ọba kan rí control tó dẹ̀ maintain originality rẹ̀ bíi ti kú bàbá yìí.
Allahu Akbar.
Bọ́lá ń sọ wá sí yìí bá mi.
Ìmọ̀ràn mẹ́ta wà lọ́mọ yín ó mú wá.
Tọ́.
Ìmọ̀ràn tẹnu gbogbo ẹni ó bí mi ọ̀gbà. Àkọ́kọ́ ìmọ̀ràn bàbá mi, kò síye tó pọ̀ jù láti fi ra ìdùnnú. Yẹn mọ ìdùnnú ló kù. Ntọ́ máa dámà rí wọn sọ gbogbo ntí ọba ti dùn yẹn nú, ẹ máa fowó rà. Kódà bẹ́ẹ̀ gbé kalẹ̀ báyìí tẹ́ kàn máa wò ó tẹ́ ẹ̀ ní lò pé ṣé mo mú wọn náà débi ara àdùnnú ayé náà.
Allahu Akbar.
Torí nǹkan bá jẹ ń bẹ̀ ní tiwa. Níjọ́ abá fìrì kẹrẹ̀ kọ́ Ọlọ́run lọ́mọ bí gbogbo nǹkan àdùnnú ayé yòókù ọ̀hà sí.
Allah.
Gbogbo ntí kódà tó bá jẹ́ pé àwọn ìyá mi náà ní dùnnú, ẹ máa wò wọ́n gbogbo gbà káyọ̀ sáwọn kò sí ntí sáré pa ẹ̀dá lọ́jọ́ ogbó tó ju bànújẹ́ lọ.
Allahu Akbar.
Ẹ múnú àwọn ìyá mi dùn bẹ́ẹ̀ ṣe tọ́jú wọn táwọn ọmọ yín gan ò lè tọ́jú wọn bẹ́ẹ̀. Mo wà lọ́dọ̀ bá mi ń jò ní wọ́n ń sọ iye sálárì tí àwọn ìyá mi ń gbà lóṣooṣù. Ẹ̀rù wá bà mí pé àwọn ọmọ yín gan tẹ́ fi ìjọba ₦15,000 ní lóṣù, níbo làwọn tí a fẹ́ ríro eléyìí. Ọ̀kan nínú àwọn ìyàwó mi ó lóun fẹ́ máa dọ́dọ̀ àwọn ìyá mi nínú ilé má lọ. Ó ní kí ló dé? Mo ní n tó gbé bọ́ agbára mi ò ní ká.
Allahu Akbar.
Níbo ni wọ́n ti rí máa fi 200,000 lẹ́fẹ̀ẹ́ nìkan lóṣù?
Allah.
Bàbá mi kú bàbá yèyí, tó bá jẹ́ pé ẹ̀ máa tọ́jú àwọn ìyá wa yìí kí wọ́n máa rí dùnú lára yín ni, obìnrin yìí sẹ́ni tí dúró tí yàrá ń jẹ́. Tóbìnrin bá ti rí nǹkan mẹ́ta bí wọ́n bá ń finá jó kò ní lọ.
Allah.
Tóbìnrin bá ń rí dùnú tí ń rí ayọ̀, tóbìnrin bá ń rí owó ná, tóbìnrin bá ń rí olóko yín olóko kábíyèsí, tóbìnrin bá ń rí lásìkò bí wọ́n finá jó kà á lọ.
Allah. Ìmọ̀ràn àkọ́kọ́.
Ó wá ìwòsàn ẹmú kọ ẹmú ló kọ kábíyèsí.
Ìmọ̀ràn àkọ́kọ́.
Mi mọ̀ bóyá ẹmú ló kọ kábíyèsí. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì.
Tọ́.
Bàbá mi kú bàbá yèyé. Yakhluqu Allahu ma yasha'u wa yakhtar.
وربك يخلق ما يشاء ويختار ما كان لهم الخيرة سبحانه وتعالى عما يشركون.
Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì fún bàbá mi kú bàbá yèyé. Gbogbo ntí ń jẹ́lẹ̀ ọ̀la láyé ọ̀tẹ̀ máa yípo lé ọ̀la yìí. Bàbá mi kú bàbá yèyé, níbi ìtẹ́ bá yé dé bẹ́ẹ̀ sì mánéjì ẹ̀dùn nínà ni ẹ kọ̀ntínú. Kò sẹ́ni wọn ò lè dìtẹ̀ mọ́ nínú ilé ńlá. Ó kálukú wọ́n náà kíyọ̀ ó dún tiẹ̀ ni. Bàbá mi kú bàbá yèyé, gbogbo ntẹ́ ẹ bá rí ẹ máa wádìí òdodo bẹ́ẹ̀ ṣe máa wádìí ẹ̀ ń káláìsì ọmọ máa jìyà. Ẹni tí ó di ẹrù kalẹ̀ yóò di òun ó sì mórí mù. Àmọ́ wọ́n yín lọ́lọ́run fàṣẹ sí kábíyèsí ni mo fi sọ yí pé ntẹnu bàbá mi ò gbà ni mo fẹ́ sọ.
Hayyakallah.
Ó kálukú sátọ́jọba lónìí, kábíyèsí kú bàbá yèyé, ọlá yín lè débẹ̀. Nínú first class ọba nílẹ̀ Haúsá ni wọ́n gbọ́dọ̀ ká number 1 to 3 kí wọ́n tó dárúkọ ẹ̀. Àwọn bàbá tí wọ́n bí òun wọ́n gbìyànjú fún ó di governor Central Bank. Gbogbo àwọn àbúrò lẹ́yìn ẹ̀ kò sẹ́ni tí ọ̀rọ̀ wọ́n mú. Nígbà àsìkò ọba wa dé fúnra ẹ̀ ńlọlọ́mọ mọ̀ sọ pé ní ọkàn ni aráyé sì tún wo ti ń bẹ lọ́wọ́ ẹ̀ mọ́.
Allah. Àhàsí.
Architect Abdul Momini Ahmed tó wà níwájú wa yìí. You want to bring greetings? Please go ahead. Stay here.
Kábíyèsí.
Ọlọ́pàá yìí.
Kábíyèsí bàbá. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. We are here this morning all the way from Kogi State by His Excellency Alhaji Yahya Adoga Bello.
We are not here for anything other than to come and appreciate Almighty Allah for the life of Kabiyesi. It might interest everybody here to note that in the entire Oyo Kingdom, this is the first Kabiyesi that has spent 48 years in the throne. It is not by sheer accident or coincidence. It is the wish of Almighty Allah. And today is marking his 80th birthday. We in Kogi, our plan is to come and see if we can locate Kabiyesi because we want to treat him more than Oyo people is treating him. He's a father of all. And you can see it from all what he has been doing over years. But what the Excellency said I should do here is that I should remember a verse in the Holy Quran. When Prophet Muhammad sallallahu alaihi wasallam was ordained, and Angel Jibril or Gabriel took him up to the seventh summer. That is where he reached. And he said, "I cannot go beyond here. I am to leave you here." And Prophet Muhammad sallallahu alaihi wasallam said, "Oh, whom am you going to leave me for?" He said, "I am going to leave you for Almighty Allah." Therefore, for Kabiyesi to have spent 48 years in throne and doing 80th birthday, we can't do anything than to say we were leaving him all his entire life and his household to Almighty Allah to continue to protect him. So I want all of us to point to him and help me reverse, I mean recite this surah, which God gave to Rasulullah in that day, that you are with me, you are going to be with me forever and ever. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك عائلا فأغنى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. فأما بنعمة ربك فحدث. Thank you very much.
Thank you very much. We appreciate you. God bless you. Ẹ ṣé o. Nǹkan tó kàn báyìí ni àwọn tó ní the birthday boy. Nítorí náà ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan wá. Àwọn tó kù tí ẹ fẹ́ fún baba lẹ́bùn, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ tò tẹ̀léra yín. Ẹ máa bọ̀ ń gbangba báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ gbé ẹ̀bùn wá fún baba, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi báyìí. Ẹ̀yin dà? All those who have gifts to present, please come right now. Ẹ̀yin tẹ́ gbé ẹ̀bùn wá fún baba, ẹ máa bọ̀ níbi tí mo dúró sí yìí. Ẹ̀yin dà o? Ẹ̀yin ẹ wá dúró sí yìí. Ẹ̀yin ẹgbẹ́bùn yín lọ́kọ̀ àkérò rẹpẹtẹ o. Aṣojú méjì ti tó, ẹyọ kan tàbí èèyàn méjì kò nílò kérò rẹpẹtẹ ọ wá. Ẹ wá dúró síbi tí mo wà yìí. Ẹ má ti lùlù, ẹ má ti fìlù sí o. Ta ló ń lùlù?
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé.